Ah, Portable, o ti jẹ́ tán. Portable, o ti jẹ́ tán. Portable, kí ni mo sọ fún ẹ? O ti jẹ́ tán. Ẹni a wí fún, ọba jẹ́ ó gbọ́. Ẹni a sọ̀rọ̀ fún, ọba jẹ́ ó gbà. Ẹ mo lè gòkè, mo lè sọ, èmi ni mo mọ̀rọ̀ sọ, èmi ni mo lè sọ̀rọ̀, kò sọ̀rọ̀ tẹnu mi ò gbà pátápátá, pótó pótópótó pátá. Ẹ o ti wá jẹ́ tán báyìí, o ti jẹ́ tán báyìí. Ṣé ká sọ wípé ṣìṣe ṣìṣe ni wọ́n fi kàn ẹ́ ni, àbí wọ́n ló fi ṣìṣe ṣìṣe òun ló fi kàn ara ẹ̀? Because tí kò bá jẹ́ bẹ́ẹ̀, ah, o ti lọ yan ẹ̀kọ́ níbi tọ́wé ògbèjì kágbọ̀, o ti sọ̀rọ̀ tí kò yẹ kó sọ. Ah, o kàn ń jábọ́, o kàn ń rí bọ́ bíi mango. Ẹ àwọn ọmọ Ìbàdàn ti wá jáde fún ẹ báyìí. Àwọn ọmọ Ọ̀yọ́ State, wọ́n ti wá jáde fún ẹ báyìí, wọ́n ti jáde fún ẹ tán. Ààrẹ Almaroof, òun ló kọ́kọ́ sọ̀rọ̀ tó kọ́kọ́ figi gún ẹ pé tó bá bí ẹ dá, ìwọ wá sọ̀yọ́, tó bá bí ẹ dá, kó wá sí Ìbàdàn. Àfi bẹ́ẹ̀ ni wípé kí ni ààrẹ Almaroof sọ bẹ́ẹ̀ fún ni? Gbogbo àwọn ọmọ Ìbàdàn tí wàá gbà báyìí. Ìwọ lọ ń bú àwọn ọmọ Ìbàdàn, ìwọ lọ ń sọ sórí pé wọn ò tiẹ̀. In fact, mo fẹ́ lè sọ wípé lórí ọ̀rọ̀ ọba tó bú, lórí ọ̀rọ̀ ọba tó sọ̀rọ̀ sí, mo fẹ́ lè sọ wípé kò fi bẹ́ẹ̀ dùn wọ́n bí kò ṣe POP tó fi bú wọn. Oní kò sí POP nìbàdàn. Portable, in fact, o ti sọ̀rọ̀ sọ. Ah, o ti sọ̀rọ̀ sọ. O lọ sọ̀rọ̀ sáwọn tó jẹ́ pé ọmọ sọ̀rọ̀sọ̀rọ̀ ni wọ́n. O lọ sọ̀rọ̀ sáwọn àwọn tó jẹ́ pé wọ́n mọ èsì ọ̀rọ̀. Tó bá yẹ pé ìlú mi ló sọ̀rọ̀ síbẹ̀ yẹn, wọ́n lè má dẹ lóhùn, wọ́n lè má fún ẹ lésì ọ̀rọ̀. Ìbàdàn, Ìbàdàn, Ìbàdàn máa jòrò sùn. Ìbàdàn kan ojúmọ́ kan ọ̀rọ̀ kan. Ó lọ sọ̀rọ̀ sí àwọn tó yẹ pé wọ́n mọ èsì ọ̀rọ̀ fi. Ẹ̀yin lólùfẹ́ mi, ǹjẹ́ gbọ́ bí Portable ṣe ń jábọ́, tó ń ré bọ́, tó ń ẹ wo bí ṣẹ́rí fídíò ẹ̀ ló yẹ kí n play fún yín, but torí copyright, mi ò fẹ́ wàhálà àwọn YouTube people. Òun ló yẹ jẹ́ pé kí n máa play audio fún yín. Kò yẹ kí bóyá mi ò lè play fídíò, àwọn kan máa ń play fídíò, but mi ò fẹ́ ṣogun wàhálà copyright, because ẹ mọ fídíò ẹlòmíì tẹ máa play tó yẹ pé ó ti lé copyright sí under ẹ̀. But èmi kúkú prefer kí n play voice note than ju kí n play fídíò lọ. Gbogbo yín náà lẹ́sìn àkókò mọ ohun Portable, gbogbo yín náà lẹ́dẹ̀ mọ ohun Queen Dami. Èmi ò tiẹ̀ fẹ́ pè ní Queen mọ̀ torí ó ti yẹ̀yà rẹ̀, ó ti yẹ̀yà rẹ̀, ó tún yẹ̀yà orí adé. Ó jẹ́ kí ọmọ tí ò tó nǹkan kókó máa yẹ̀yà Aláàfin Ọ̀yọ́. In fact, Queen Dami náà sọ̀rọ̀, kódà ibi tó gbé tún lédè, màmá wa Esabod, àwọn náà sọ̀rọ̀, wọ́n fi tì. Ẹ jẹ́ kí n kọ́kọ́ play voice note ti Portable fúnra rẹ̀, kẹ́ ẹ kọ́kọ́ gbọ́ bó ṣe ń jábọ́ tó ń rébọ́. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
Olórí burúkú kò ìbímọ. Ẹ olóṣó la fi pàdé. Níjọ́ tí mo pàdé ẹ̀, túsọ̀mù ni mo ṣe.
Ṣé ń gbọ́?
Ìyàkùn Dámì tó bímọ fún Aláàfin Ọ̀yọ́. Mo tó ojú rẹ̀.
Ṣé ń gbọ́?
Ẹlẹ́kejì tó tún wá, ó tún mú dọ́tà ẹ̀ wá. Mo tó ojú dọ́tà ẹ̀. Ó wá ní kí n jọ pé kí n dẹ́kun pẹ̀lú pé kí n síríọ̀sì pẹ̀lú. Mo lẹ́bi yàwó lé o. Báàbá lẹ́bi jẹ́ oní kí n jọ mo wá síríọ̀sì pẹ̀lú olórí burúkú ẹ̀wẹ̀ wọlé tí mo gbà. Máa sáré gbé. Ilé mi ò kò sí nìbàdàn, sí lọ́yọ̀ọ́.
Ṣé ń gbọ́?
Ẹ wo, àwọn olórí burúkú ni, olórí burúkú, thank God. Ẹ wo, ó bí kú pẹ̀lú ìyàwó mi, ó fẹ́ balẹ̀ mi jẹ́. Ó gbogbo àwọn ìyàwó mi tó bímọ fún mi ló bí kú pẹ̀lú.
Ṣé ń gbọ́?
Ọlọ́run ló ní kó má balẹ̀ mi jẹ́, olórí burúkú. Ọlọ́run ó ṣé o. Ha! Èèyàn tó fògùn mú mi. Mo gbọ́ pé ló fẹ́ fògùn mú mi ni.
Ṣé ń gbọ́?
Orógun oko ó ti padà sálọ o.
Ṣé ń gbọ́?
Oyin Dámì yẹn, olórí burúkú tó bímọ fún ọba Aláàfin létà Aláàfin, olórí burúkú, mo bá tọ́jú ọmọ.
Ṣé ń gbọ́?
Ọlá Aláàfin ni mo wò mọ́ lára, ògùn mélòó ló wà nídìí ẹ̀?
Ṣé ń gbọ́?
Ògùn mélòó mi sí dùn? Olórí burúkú, ẹ wo bẹ́ẹ̀ni wèrè, ẹ wo bẹ́ẹ̀ni wèrè, mi ní bẹ́ẹ̀ ṣe ó gba gbogbo ẹ̀. Olórí burúkú. Ìgbà nínú nọ́mbà ìgbà tí mo fẹ́ máa dé tiẹ̀, mo gbá fóònù ẹ̀, gbogbo àwọn tó máa wá ń kí Aláàfin pálásì lóńdó.
Ṣé ń gbọ́ ṣẹ́?
Ó sọ̀rọ̀ nìkan wà táwọn ìyàwó ilé ẹ̀, àwọn ìyáálé ẹ̀, gbogbo wọn, ẹ wò. Gbogbo àwọn tó máa wá ń sọ̀rọ̀ àwọn olórí pálásì, àwọn tó ń fíṣìtì ọba lọ́tí.
Ti dó wọn, ogun wọn la nínú contact wọn, àwọn ọlọ́pàá bá.
Ṣé ẹ ti gbọ́?
Ṣé ẹ wo, o ò lè pa mí bó o ṣe pa báyẹn o.
Ṣé ẹ ti gbọ́?
O ò lè pa mí bó ṣe pa láàfin. Olórí burúkú.
Ṣé ẹ ti gbọ́?
Ẹ̀wọ̀n ilé tí mo gbà fún Queen Dami. Olóṣó ọlọ́run àkìyà ẹ̀jẹ̀. O ò rọ́mọ bí 2 years. 2 years. Ẹ̀wọ̀n ilé tó gbé 2 years, o ò rọ́mọ bí. Ah, ayé ẹ ti bàjẹ́ o.
Ṣé ń gbọ́?
Ẹ̀rọ bá gbà kẹ́mi wá. Lọ já ṣọ́ọ̀bù ẹ̀. Àwọn olórí burúkú ni. Ṣọ́ọ̀bù tí mo gbà fún mo máa já lẹ́yìn olóyìn mo máa já.
Ṣé ẹ ń gbọ́ ṣe?
Ó yá. Máa já ṣọ́ọ̀bù yẹn dànù. Àwọn olórí burúkú ni ìyá ẹ̀. Àwọn ò máa gbọ́ ọkọ̀ ò rí bẹ́ẹ̀ rí lé tó gbé wèrè rọ́mọ bí. Àwọn kò fẹ́ pa ẹ́. Já ṣọ́ọ̀bù yẹn dànù. Àwọn tó ti bímọ gan ò nílé gbé. Já ṣọ́ọ̀bù dànù wèrè.
Ó parọ́ pé èmi ń lóyún fún ẹ.
Wọ́n kọ́ fẹ́ dá dúró mẹ́ẹ̀kẹ́ tó gbọ́ ti Dami fúnra rẹ̀. Ṣé ẹ gbọ́ bí Portable ṣe ń jábọ́? Ṣé ẹ gbọ́ bó ṣe ń rébọ́? Ẹ lólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ ò ní rí un gbé sọnù bí ó ṣe ibi ọmọ. Ẹ jẹ́ bá mi share fídíò yìí. Ẹ jọ̀ọ́, mo dúpẹ́ lọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe ń bá mi share. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ subscribe pátápátá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ bá mi share fídíò yìí. Ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, ẹ bá mi subscribe sórí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, mo fẹ́ kí fídíò yìí kó kan Portable lára. Ó ti gun gèrè kọjú orí ewé, ó ti fẹnu kọ. Ẹ gbọ́ bó ṣe ń sọ̀rọ̀ ṣàkà, ẹ gbọ́ bó ṣe ń sọ̀rọ̀ ṣòkò, ẹ gbọ́ bó ṣe sọ wípé, ah, in fact, ọ̀rọ̀ tí kò yẹ ká máa bá lẹ́nu ọmọlúàbí òun là ń bá lẹ́nu Portable. Ẹ gbọ́ bó ṣe sọ pé òun pàdé ẹ̀, olóṣó lòun fi pàdé ẹ̀, òun àtọ̀rẹ́ lòun bá sùn papọ̀ níjọ́ tóun bá wọn sùn. Nígbà tó tún wálé lẹ́ẹ̀kejì, ó tún mú ọmọ ẹ̀ wá, òun tún bóun àtọmọ ẹ̀ lájọṣepọ̀. Ṣe é gbọ́ṣẹ́ so káti ẹ̀ ní bẹ́ẹ̀ náà tiẹ̀ ní, káti ẹ̀ ní bẹ́ẹ̀ náà tiẹ̀ ní pé ọmọbìnrin yẹn yẹ̀ ìyá rẹ̀ dé bẹ́ẹ̀ ní ọ̀dọ̀ ẹ̀. Ṣé bó ṣe yẹ kó máa wá sọ lórí social media lélẹ́yìí? Ó dẹni mélòó tó ń wá sọ̀sọ̀kúsọ báyìí lórí social media pẹ̀lú ìyàwó wọn? Wọn nínú ilé ẹni la ti ń jẹ èkúté onídodo. Wọn nínú ilé ẹni la ti ń jẹ èkúté onídodo. Ìwọ òjèkúté onídodo tiẹ̀ nínú ilé ẹ, ó wá jáde síta, ó wá ń ṣẹnu yọ̀bọ̀yọ̀bọ̀. Ó rò pọ́nmọ́ yẹn nìkan ló ń yẹ̀yẹ̀, ó ń yẹ̀yẹ̀ ara ẹ̀ náà. Òun nìyẹn sìn. Àwọn ọmọ Ìbàdàn ti jáde fún ẹ. Wọ́n ti ní tó bá bí ẹ dáa kó o wá sí Ìbàdàn. Wọ́n ní kò síbi tó gbé ẹ lọ tó kì í jà. Wọ́n gbé ẹ lọ sí Germany àbí bọ́lá gbé ẹ lọ, ó bá wọn jà ń bẹ̀. Canada, ó bá wọn jà ń bẹ̀. Kò síbi tó gbé ẹ lọ tó kì í bá wọn jà. Pàálẹ̀ ní pàálọ́la tójú òun ò bá fọ́ rabọ̀rabọ̀ náà lọ, òun ló máa kú. Gbogbo àwọn tó ti wá bájà yìí sìn, mélòó ló wá fẹ́ kù nù wọn tó yẹ pé fẹ́ máa gbéṣẹ́ fún ẹ? Mélòó ló fẹ́ kù nù wọn tó fẹ́ máa tẹ̀lé ẹ? Mélòó ló fẹ́ kù nù wọn tó fẹ́ máa wá entertain ẹ? Nígbà tó bá ń bá wọn jà lọ́tún, tó ń bá wọn jà lẹ́sìn, gbogbo àwọn ìyàwó ẹ ló ti yẹ̀yẹ́ pátápátá. Kò sí ìtò tí gbé wá sórí social media kó wá yẹ̀yẹ́. Ǹjẹ́ o lo gbọ́ táwọn olórin ẹgbẹ́ tó kù tó ń gbéyàwó wá sórí social media tó ń bà wọ́n jẹ́? Can you imagine? O ò tiẹ̀ wọlá wípé ibi tóbìnrin yẹn ti ń bọ̀, kó o tiẹ̀ wọlé mọ́ lára pé ọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́ ló ti ń bọ̀. Ah, bàbá, ikú bàbá yèyè, ẹ̀yin náà kò kù. Mo ṣí fìlà fòfórí adé. Bàbá, ẹ̀yin náà ẹ kò kù. Lóòótọ́ ẹ ti kú o, ẹ ti dèrò ọ̀run, kí Olúwa tẹ́ yín sáfẹ́fẹ́ rere. Bàbá, ẹ̀yin náà kò kù. Ọlọ́run, ẹ̀yin náà ẹ kò kù. Òótọ́ náà máa ń sọ pé ọba ba lórí ohun gbogbo àbọ̀. Ah, pèpè yẹ kó bá máa ba lórí nǹkan tí ò dá ń gbà mí. Ẹ wo nǹkan tẹ́ ẹ bá lẹ́yìn sìn, ẹ wo nǹkan tó wá ń ṣẹlẹ̀ ní ẹ̀yìn yín, ẹ wo oríṣiríṣi nǹkan tó wá ń ṣẹlẹ̀ lẹ́yìn yín. Kí irú Portable yẹn máa sọ wípé gbogbo àwọn tó ń wá kí yín láàfin, gbogbo wọn náà ti báyàwó yín lájọṣepọ̀ tán. Olóṣó lẹ gbé sílé. Màmá wa Esabod, àwọn náà tún sọ, wọ́n tún fi tì. Ẹ máa gbọ́ voice màmá Esabod náà, ẹ máa gbọ́ voice wọn, ẹ gbọ́ voice Dami náà.
Oyún bàjẹ́ látìgbà tí mo ti mọ̀ ẹ́, mi ò ever lóyún àtàárọ̀ dalẹ́ rí. Portable, àtìgbà tí mo ti wà pẹ̀lú ẹ̀, mi ò lóyún àtàárọ̀ dalẹ́ rí.
Dami ló sọ̀rọ̀ yẹn o.
Mo tún wọ́n díẹ̀ nù ẹ̀ tóṣù kan bá ti ń dé báyìí, tí mo bá ti rí period mi, mo máa ní, à, ìwọ náà, kí ló ń ṣẹlẹ̀ báyìí? Sọ́nà ò kọ́ wá pọ̀ ni pé bóyá kí ìfẹ́ kan máa bá tèmi lọ. Ó máa ní Ọlọ́run máa ṣe, Ọlọ́run máa ṣe. Ó wá parọ́ pé mo lóyún, mo lóyún, mo lóyún bíi márùn-ún, mo ó ń jábọ́. Oyún ò jábọ́ lára tèmi o, oyún ò jábọ́. Ọlọ́run kọ́ èmi àti ẹ̀pọ̀ ni. Ṣó ti yẹ? Ẹ̀dẹ̀ bá mi bẹ́ẹ̀. Tí kọ́kọ́ bá ṣe mí, tí kọ́kọ́ bá ṣe mí, Portable, ó dáràn o. Tí kọ́kọ́ bá ṣe mí, ó dáràn o, because mi ò lọ, mi ò bẹ́ fa anything. Mo lọ for my own peace ni. Mo lọ́mọ, mo ní family o. Tí kọ́kọ́ bá ṣe mí, because.
Ṣé ẹ ti gbọ́ ohun Dami nìyẹn o? Ohun Dami, òun ló ń sọ̀rọ̀ yẹn o.
Ohun Dami lẹ̀ ń gbọ́ yẹn o, ohun Dami òun lẹ̀ ń gbọ́ yẹn, tó ní Portable parọ́ mọ́ òun wípé òun lóyún ẹ̀ márùn-ún, ó jábọ́, ó ṣe gbá kan, ẹ̀ tún gbọ́ sí i.
Ọ̀sán àwọn èèyàn rò pé bóyá mo ń parọ́ pé mi I get video you. Mi ò lóyún fún ẹ, Portable. Ìwọ, mi ò lóyún fún ẹ. Tó bá ní fídíò, post ẹ. Mi ò lóyún fún.
Portable. Ah.
Ṣé ẹ gbọ́ nǹkan tí Dami náà sọ ń bẹ̀ yẹn? Ó ní Portable ń parọ́ mọ́ òun wípé òun lóyún ẹ̀ márùn, lóyún jábọ́ lára òun. Ẹ tiẹ̀ wá dúró ná, ṣé tí obìnrin bá tiẹ̀ wá lóyún tó yín bá wá ń jábọ́ lára ẹ̀, orí social media náà ti ní kí o máa wá announce ẹ̀? Kò ṣe tuntun, ó ti ń ṣẹlẹ̀ látayébáyé, ó dẹ̀ sì máa máa ṣẹlẹ̀ lọ. Obìnrin á lóyún, bóyá torí àárọ̀ wọ́n lè láàárọ̀ fà á, stress lè fà á, kò sí nǹkan tí ò lè fà á tóyún lè fi wálẹ̀. Ó wá wá ká tiẹ̀ sọ pé lóòótọ́ tiẹ̀ ni, ká sọ pé lóòótọ́ ni oyún wá wálẹ̀ nìyẹn, sórí social media ló yẹ kó ti máa wá sọ? Ah, Ọlọ́run, mi ò mọ irú ṣìṣe ṣìṣe tó fi kàn ẹ́, Portable. Mi ò mọ irú ṣìṣe ṣìṣe tí wọ́n fi kàn ẹ́. Tí n bá sọ pé mo mọ irú ṣìṣe ṣìṣe tó fi kàn ẹ́, wàláì, irọ́ ni mo pa. Bàbá kan dẹ̀ ti sọ́ngbà kan, ó ní ifá tó dá, ó ní ifá cause trouble kí òkìkí ẹ lè máa kàn ní. Hey, alágẹmọ tó ń yọ́ lẹ̀tẹ̀, ikú ń pa abọ́ǹbọ̀ sí ọ̀pọ̀lọ́ tó ń jọ rẹ̀ mọ́lẹ̀ gbàùgbàù. Tó bá jẹ́ pé ifá kó máa cause trouble òun náà ni wọ́n dá fún ẹ lóòótọ́, ó ò ṣe ṣe fi ẹ̀sọ̀ ṣe, ó ò ṣe rọra ṣe. Wọ́n ní rọra ṣe, rọra ṣe o, kó dẹ̀ tẹlẹ̀ jẹ́jẹ́. O ti bá débi pé àwọn ọmọ Ìbàdàn ti jáde fún ẹ báyìí sìn. Kí la mọ̀ tó tún fẹ́ next year? Dá mi lóhùn, kí la mọ̀ tó tún fẹ́ next year? Tó bá rí bí orí social media ṣe dàrú tó yẹ scatter fún àwọn ọmọ Ìbàdàn tó ti lérí pé tó bá bí ẹ dá kó wọ Ìbàdàn náà nísìnyí, tó bá léré nìbàdàn sí, njó lè lọ mọ́? Njó lè lọ? Ẹ́ tó kàn joyè ẹnu ń já wáyà, tó kàn joyè kò sọ̀rọ̀ tí mi ò lè sọ. Màmá wa Esabod náà, àwọn náà sọ̀rọ̀, àwọn fìtì wọn níbi ọ̀tọ̀ àwọn kọ́kọ́, bóyá wọ́n sọ̀rọ̀ sí ẹni o, bóyá wọ́n bú ẹni o. Ṣé ìyá yẹn ò gan tó ẹgbẹ́ ìyá ìyá ẹ̀? Ìyá ẹ ní èébú ara ló kọ́kọ́ fi ń bú òun. Kàyín máa jìn, àyà ò tiẹ̀ kù ẹ̀, ẹ̀rù ò tiẹ̀ bá ẹ̀. Èrò àdúrú ìyá yẹn kó máa fi ṣó ẹ fẹ́ tí ara yín gbọ́.
Ọ̀rọ̀ tá a sọ lọ́jọ́ òkú, ọ̀rọ̀ tá a sọ lọ́jọ́ àná, èyí tá a sọ sẹ́yìn o, ó ti ń fojú hàn. Ṣé lórí ibú ni ìwọ tó pèrè aláyọ̀dé yìí? Ewu ni ìyá o. Ò ń ṣe ìrètí yẹn bá wà nínú ẹgbẹ́ àjẹ́, ṣó yẹ kí mi wà bẹ́ẹ̀? Ṣọ́pá àjẹ́ náà pè ní ìyá kókó pè mí lẹ́sàbọ̀dù kókó. Ẹ Portable, ẹjọ́ ìmọ̀ ń ṣẹjọ́ ẹ̀. Èmi tí mo gbọ́ mo ṣe ṣóò fún 2 years, òbò mi ló target tó fi dá mi lò.
Ṣe gbọ́?
Na my pussy tó fi dá mi lò.
Ṣe gbọ́?
Ìyàtọ̀ gbogbo ẹ̀ ẹ ti ṣe kinní kan.
Ṣé gbọ́?
Olórí burúkú ọmọ òṣì ní Portable. Because let me tell you one thing. Mo ní ìmọ̀ ọmọ damage tí wọ́n ń sọ yẹn. Wọ́n ní late ọmọ ẹ̀ àbí ìyàwó late ọba Aláàfin Lámìdí kò bímọ fún pẹ̀lú. Gbogbo táwọn kan sọ wípé ṣé irú ẹ̀ ló yẹ kó lọ fẹ́ Portable? Number one, they are in the same caliber. Gbogbo àwọn ọmọ tí Aláàfin tó fẹ́ ń gbà yẹn, àwọn ọmọ tó mú ní títì ni. Bàbá yẹn tán exploit wọn gbà yẹn for trafficking. Ó ṣe máa kó wọn lọ jẹ.
Ikán bẹ.
Ẹ wá ní pé ṣé irú ẹ̀ ló yẹ kó lọ fẹ́ Portable? Ṣé wọ́n daṣọ bò lójú tó fi
Ẹni olùfẹ́ mi, ṣe gbọ́rọ̀ tí màmá wa Esabod sọ ń bẹ̀ yẹn? Mo tún tẹríba forí adé lẹ́ẹ̀kan sí o. Wọ́n ní kò sẹ́jọ́ lọ́wọ́ Portable bí kò ṣe Dami náà tó lọ gbéra ẹ̀ lọ́ba. Wọ́n dẹ̀ ní kò tún wá sẹ́jọ́ lọ́wọ́ Dami náà bí kò ṣe bàbá wa Aláàfin Ọ̀yọ́, tó jẹ́ wípé àwọn ọmọ ẹgbẹ́ títì ni wọ́n ń ṣàjọ, ni wọ́n ń kójọ ńgbà yẹn tí wọ́n ń pè ní ìyàwó. Kódà gan, wọ́n tún ń fi wọ́n ṣe woman therapy. Nfẹ́ sọ́tán woman therapy. Wọ́n ní bàbá Aláàfin Ọ̀yọ́, wọ́n tún fi wọ́n ṣe. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín o, Mi ò tó rí orí adé fín o. Ta ni mí tó fẹ́ rórí adé fín? Bó tiẹ̀ ti lè jẹ́ wípé ẹ̀ sí láyé mọ́, síbẹ̀síbẹ̀ mi ò gbọ́dọ̀ rí orí adé fín. Àmọ́ bàbá, tó bá yẹ pé lóòótọ́ ni ẹ ti kú, ẹ ti dèrò ọ̀run o. Tó bá yẹ pé lóòótọ́ ni, gbogbo èèyàn ọba tó kù, ṣe é gbọ́ ṣá? Ṣó bójú mu? Tó bá tiẹ̀ sọ wípé ọba bá lórí ohun gbogbo, ṣó bójú mu kí o bàbá wa láàfin Ọ̀yọ́ kó tó máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn pẹ̀lú àwọn ọmọ yẹn? Ẹ wá wò ó sìn, ẹ wá wò bọ́n ṣe wá ń bẹ̀ yín jẹ́. Ṣé lóòótọ́, tó bá yẹ pé ọmọ gidi, ọmọ tó jáde láti léere, òun ni bàbá wa láàfin Ọ̀yọ́ wọ́n bá fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó ni, ṣé bọ́n ṣe papòdà yìí, ṣé àwọn yẹn á bójú wọn jẹ́, wọ́n á tún bẹ̀yìn wọn jẹ́? Ẹ gbọ́ bí Portable náà ṣe sọ. Ó ní gbà tóun gba fóònù lọ́wọ́ Dami, ó ní gbogbo àwọn ìyàwó bàbá pátápátá lòun rí contact wọn bẹ̀. Ó lóun dẹ̀ rí conversation bí àwọn ọkùnrin, gbogbo àwọn ọkùnrin tó ń wá sáàfin, gbogbo àwọn eléré or something like that. Ó ní gbogbo wọn ni wọ́n ti bá lájọṣepọ̀ tán. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ṣé kò fẹsẹ̀ méjèèjì tiro? Portable sọ bẹ́ẹ̀. Màmá wa Esabod náà, àwọn náà tún fóun tẹ̀lù. Ṣe é pé bàbá wa Ọ̀ní ẹ̀ Aláàfin Ọ̀yọ́, ṣe é pé àwọn náà ti kókù báyìí sìn? Wọ́n ti kókù. Voice note yẹn gùn gan o, ó gùn gan ó. In fact, tí n bá ní kí n máa play ẹ̀, àní kó n báyìí. Ẹ dẹ̀ mọ̀ wípé èmi ò kì í máa ń like kí n gba time ẹ̀yin olólùfẹ́ mi. Straight lèmi máa ń lọ, point ọ̀rọ̀ lèmi máa ń mú jáde. Wọ́n ní sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀. Kò dìgbà tá a bá ẹ̀ṣẹ̀ rojọ́ látàárọ̀ kílẹ̀ fi ṣú ká tó get point. Point lèmi máa mú jáde. Point yẹn náà ni mo máa mú jáde pé ṣé lóòótọ́ ni? Tó yẹ pé lóòótọ́ ni, ah, ó kù díẹ̀ káàtó. Bàbá wa Aláàfin Ọ̀yọ́, ó kù díẹ̀ káàtó. Ìwà tẹ́ ẹ kù, òun ló wá ń yọlẹ̀ lẹ́yìn ìgbà tẹ́ lọ́tọ̀ yìí sìn, because tí ó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ wo gbogbo yìí, Portable lásán lásán tó wá ń fi àbùkù rẹ̀ yín lára. Ó tún sọ débi yìí pé òun kàn ṣàánú Aláàfin Ọ̀yọ́, òun lòun bá tọ́jú ọmọ ẹ̀. Ẹgbẹ́ ń bígbó àbítàjùmọ̀ gbélé pọ̀ kí irú Portable máa sọ bẹ́ẹ̀ sí Aláàfin Ọ̀yọ́. Can you imagine? Ẹ wo, ẹ̀yin lólùfẹ́ mi, a ò ní rí jù báyìí lọ lórí ọ̀rọ̀ Portable. Àti sọ fún un, ó kọ̀, ó lóun ò ní gbọ́. Ẹ ọmọ kékeré ni tó ní tóun bá dàgbà, orí ẹyẹlé òun lòun máa máa pàjẹ́. Ṣé ẹ rò pé orí ẹyẹlé yẹn á jẹ́ ó dàgbà ṣá? Tó tó ṣe bí òwe. Ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin lólùfẹ́ mi, jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Ẹ jẹ́ kí fídíò yìí go viral, kó kan Portable lára, kó kan Queen Dami lára, kóun náà mọ̀ pé òun ti ṣi ẹsẹ̀ gbé, kí Portable náà mọ̀ pé òun ti ṣi ọ̀rọ̀ sọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV lórí YouTube, bákan náà lórí Facebook, Ẹlẹ́yẹlé Global TV. Gbogbo ẹ̀yin tẹ́ subscribe, mo dúpẹ́ lọ́wọ́ yín gan, mo dúpẹ́. Ẹ̀yin tẹ́ ti subscribe, mo mọ̀ pé ojú yín fò ní, ọkàn yín fò ní. Ẹ message tẹ́ fẹ́ gbọ́ yẹn gangan gan, òun ló wà lọ́kàn yín. Àmọ́ ẹ má gbàgbé, ẹ subscribe. Ọ̀fẹ́ ní subscription, wọn kì í jáwó, ọ̀fẹ́ ni. So a ò ní rí jù báyìí lọ lórí ọ̀rọ̀ Portable. Tí n bá tún gbọ́ any information lórí ọ̀rọ̀ Portable again, máa tún wá mú wá fún yín. Èmi náà mo promise ẹ̀ lólùfẹ́ mi pé gbogbo bó bá ṣe ń lọ, a máa fún wa tó yín létí. Ẹ mo tún ní kí wàá fi léyìn náà tó yín létí. Ẹ bá mi share ẹ, ẹ bá mi subscribe. Ẹ stay blessed. Happy wonderful Sunday. Ire o.